Ẹ̀yin ni èpè ń jà o, èpè ń jà yín ni o, torí kò sẹ́ni tó súnmọ́ yín kí orí burúkú ò bá. Ẹ lọ kà tán bá kà lé ní èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ ẹ̀, kò sí ẹni tó bá yín láṣepọ̀, ó máa kan orí burúkú ṣá ni, ó máa kan ni, àfi tí ò bá súnmọ́ yín, because ẹni tó bá ti jẹ́ ní èpè, ẹni tí èpè bá ti ń jà, kò sẹ́ni tó bá súnmọ́ ẹni yẹn náà, èpè yẹn máa ja ẹni yẹn náà. Kò tí ì yẹn sìn kọ́ máa gbàdúrà fún ẹni gbọgba, kí àwọn àfáà kan dúró ńlẹ̀ báyìí lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá ti jẹ́ ẹni tí èpè ń jà, ẹni tó bá gbàdúrà fún ẹ̀gbọ́n, èpè ló máa já sí fún ẹ. I'm telling you, ó kàn ń ṣe àmì lórí èpè kan ṣe fún ẹni. Nítorí ẹ̀ ló gbọ́dọ̀ ṣe ìkà. Ó ti yẹ Sisi Alágbo, kò síbi tó fẹ́ sá sí, in as much tó wà pẹ̀lú àwọn tó jẹ́ pé ẹni ègbé, ẹni àdánù ni wọ́n, ó di dandan kó ìkà máa bá ẹ̀. Ó yẹ wàá fẹ́ máa hùwà bí irú wọn nìyí. Kò tí yẹ ń sìn, kò sí nǹkan kan tán lè kó ẹ nínú ayé yìí, kò sí nǹkan tán lè sọ fún ẹ. Wọn ò lè sọ fún ẹ pé kò yí padà. Kó ṣe yẹn sìn, wọn ò ní lè sọ fún ẹ pé Sisi Alágbo, ìwà tó ń ṣe yẹn, ìwà ìkà ni o, torí pé irú kankan náà nìyí, same of the same feathers rock together. Ó ti yẹn sìn, irú kankan náà ní, same same ayé tó ń live làwọn tó ń bá ṣe ìgbésí ayé tó ń live náà ni. Ó ti yẹn sìn, same ayé kan náà lẹ́jọ́ ń live. This is social media tí anybody máa sọ̀rọ̀ tí wọn ò ní dákẹ́. In as much tó bá ń sọ̀rọ̀ lọ́rọ̀ tó ò dákẹ́, tí wàá ṣe part 1 to 1 million, anybody tó bá fẹ́ sọ̀rọ̀ Sisi Alágbo, ó ní right láti lè sọ, ó ní right. Sisi Alágbo kọ́ ni first person tó máa kọ́kọ́ ṣe threesome, foursome, fivesome o. Ìyà tí Sisi Alágbo ń jẹ lẹ́nìí torí pé o súnmọ́ Dorcas ni. Ṣé kò yẹ? Èmi ò fi ẹ bá yín dá sí. Ẹ má máa flag page kankan mọ́. Ìyà tó ń jẹ lẹ́nìí, ṣé kò yẹ, Sisi Alágbo, torí pé ìwà àti Dorcas wà ní? Ṣé o ṣe kí lorúkọ ẹni amẹ̀bọ? No. Ṣé o ṣe Esabod? No. Bọ̀ ó jókòó ìjókòó òṣì, ìjókòó ìyà, ìjókòó orí burúkú láti máa jẹ́ kó máa sọ fún yín pé kó máa polówó fún ẹ. Sisi Alágbo, kó máa sọ pé àgbo Esabod ò dáa. Dorcas ló polówó bẹ́ẹ̀. Ó ń bẹ sọ yí pé àgbo Esabod ò dáa, ó dẹ̀ dìde. Èló ló fẹ́ pa? Nàìjíríà ló ti ń tajà o. Náírà lásán ló fi ń bẹ̀rẹ̀ rajà o. Náírà Esabod, kí lorúkọ ẹ̀ tán lò nílùú ẹ̀? Euro ló ń lò nílùú tí Esabod ti ń tajà. Èló ló fẹ́ bẹ́ẹ̀ pa lórí péjì yẹn? Àwọn àlùmájìrì ló wà ń bẹ̀. Èló ni wọ́n fẹ́ pa ń bẹ̀? Èló ló máa pa fún ẹ níbẹ̀ lórí péjì yẹn? Wọ́n jẹ́ kó lọ́ta. Mo sọ níjọ́ yẹn, ọ̀tá tó ń jẹ́ kó ní kò ń ṣe okó tó dó. Ṣé kò yẹ ń sìn pé mo ti rí gbogbo ẹ̀, kò ń ṣe okó tó dó. Ṣùgbọ́n ẹni tó ń bẹ dá sí ọ̀rọ̀ tó sọ pé òun tó tán láti lè bẹ dá sí, kò tó tán. I'm telling you. Ṣó tí wọ́n tó plug eyín mọ́ ìyá ẹ̀, wọ́n máa di eyín mọ́ ìyá ẹ̀ pa. Sọ fún pé kò ń ṣe flagging. Dorcas kò ń ṣe flagging. I'm telling you the truth. Ọlọ́run ò ní jẹ́ kí èmi support Sisi Alágbo. Jésù Kristi ò ní jẹ́ n support agbọ́kọ́gbọ́kọ́. Obìnrin tó bá ti gbọ́kọ lọ́kọ ní ìwà ní ìmọ̀ rí tó pọ̀ obìnrin lẹ́kún. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, ẹ máa ń pa àwọn obìnrin ẹgbẹ́ yín lẹ́kún ni. You are the same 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 ní ọkọlọ́kọ lẹ máa ń gbà. Ẹ máa gbọ́kọlọ́kọ, ẹ máa jẹ́ kí àwọn ìyàwó wọn wá sunkún lórí social media. Ìmí inú yín bá gbọ́kọlọ́kọ báyìí, á dó okú ọlọ́kọlọ́kọ, á tún máa bá ìyàwó ẹ̀ ṣe. Wọ́n ṣe nínú ìran mi. It's not in my family. Tó bá rampart nínú ìran yín, ẹ sún síwájú. Mi àti yín à ń ṣe kankan náà. We are different. A kàn lè jọ wà lórí social media ni. Tó ti níyà tó ń jẹ ìyà pé Dorcas ti ẹ̀mú ẹ rí lásán, bó tiẹ̀ support ẹ lásán, Sisi Alágbo, ó máa jìyàwó synagogue ni. That's the only thing. Ìyà tó ń jẹ nìyẹn o. Ìwé mi sì kò kàn mí, ọ̀rẹ́ ò kàn mí. O mọ̀ gbà tó ti fẹ́ ọkọ lọ́kọ, mi ì hate ẹ, ṣùgbọ́n mi ì lè súnmọ́ ẹ títí láíláí láyéláyé. Mo jìnnà sí ẹ ni. Mo like ìwà tó wù ní. O tún wá fọ́kọ lọ́kọ tán, o tún wá dúró síbẹ̀, o tún wá ń fi ṣe ìyàwó ilé yẹn, o tún wá fi ń ṣẹlẹ́yà. O fi ń ṣẹlẹ́yà. Ẹ kó ìwà àti ọkọ ọlọ́kọ tó fẹ́ ọkọ ẹ, ẹ lọ kó gbogbo ìwòwò ẹ, ẹ lọ kó lọ fún Dorcas. Wọ́n bẹ̀ fífi ń bully ẹ. O mọ̀ pé títí ẹ máa dé, Sisi Alágbo. O mọ̀ pé títí ẹ máa dé. Títí ẹ wá dé lọ́wọ́lọ́wọ́ báyìí sí. Nígbà tí títí ẹ máa dé, Sisi Alágbo, nígbà tó fọkọ lọ́kọ yẹn, Dorcas àti Esabod ṣì wà. Orí bọ́lọ̀ ṣe ń ṣọlá, orí bọ́lọ̀ ṣe ń ṣọlá lọ́jọ́ tèmi.
Dorcas àti Esabod, wọ́n wà nígbà yẹn, gbà tó já ọkọ lọ́kọ gbà. Inú ẹ̀ ń dùn o, bẹ́ẹ̀ wọ ló ní social media. Inú ìyá ẹ̀ ń dùn bíi pé ìyá ẹ̀ ti arrive. Ìwọ ló ní Facebook. O mọ̀ pé ìyá máa jẹ́, ìyá máa jẹ́ tó máa gbá sí sálábù. Àwọn tó fi òpó wọn máa gbà yá ẹ̀ lẹ̀, wọn nílé ẹ̀pù ìyá ẹ̀. Ọlọ́run ló fi ṣẹlẹ́rìí. Ó máa flag, ó máa flag tire, ó máa explain, ó máa explain tire, no evidence. Òye kò sí bó ṣe lè kún ẹ lé. Àwọn kan wà intelligent, wọ́n wà intelligent lórí social media. Kò sí manipulation tí Dorcas lè manipulate lórí social media, nítorí pé ó tiẹ̀ lọ́ta lásán. Tó bẹ́ẹ̀ mo ṣe máa sọ fún ẹ, má lọ́ta, ẹ má lọ́ta, pé torí kó tiẹ̀ lọ́ta, àwọn kan beef, àwọn kan àwọn jọ ń beef ara wọn, wọn ní fi ẹ́ lẹ̀ sí Alágbo. Ẹ má flag tire, ẹ má flag tire. Ibi tó máa ti mọ̀ pé ó ń dùn yín gan nìyẹn, because kò sẹ́ni tó rán ìyá ẹ̀ nígbà tó gbé kámẹ́rà, ó ń dóbò ní o. Ó ti yẹn ń sìn Sisi Alágbo. Nígbà tó gbé kámẹ́rà, mo wà nínú ilé yẹn bẹ̀. Ṣé mo wà nínú yàrá tẹ́ ti ń dóra yín nígbà tó gbé kámẹ́rà? Ṣé mo instruct yẹ pé kó gbé kámẹ́rà? No, ó deliberate ní. Tọ́jú ẹ pé Nàìjíríà ó jẹ́ ìlú tó dáa ni, ó yẹ kó wà lẹ́wọ̀n ní Sisi Alágbo. Ẹ̀wọ̀n ló yẹ kó wà, ó yẹ kó wà lẹ́wọ̀n ni. Bọ̀ yìí tó pé Nàìjíríà ò kì í ṣe Nàìjíríà tó dáa, ẹ pààyàn, ẹ go scot free. Nàìjíríà ò ń ṣe Nàìjíríà tó dáa. Ó deliberately ó gbé fóònù ẹ níbi tẹ́ ti ń dóra yín, tẹ́ ti ń ṣe, kò sẹ́ni kankan tó mọ time tẹ́ bẹ̀rẹ̀ kíní yẹn o. Níbi tẹ́ ti ń dó ara yín, ó gbé fóònù, ó bẹ̀rẹ̀ sí ní record, òun record, ẹ wá dà sórí social media. Sisi Alágbo, ó dá kíní yẹn sórí social media. Ìwọ ló ṣe, ó dá sórí social media, ó dá kíní yẹn sórí social media láti fún imú létí ẹni tí ó wà ń bẹ̀. Ó dá ìwòwò ẹ ní ìgbà tí lára àwọn fídíò yẹn tó dà síta, kò ń ṣe ẹyọkan o, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin, kò ń ṣe márùn. Lára àwọn fídíò yẹn tó dà síta, ó ń sọ nínú fídíò yẹn pé, à jẹ́ kèmi náà gbójú mi síbẹ̀, jẹ́ kèmi náà gbójú mi síbẹ̀. Jẹ́ kèmi náà gbójú mi síbẹ̀, kójú tèmi náà lè ṣó níbẹ̀. Nǹkan tó sọ nìyẹn. Nǹkan tó sọ nìyẹn o. Ó wá feel pé Dorcas òun ni omega, alpha àti omega ẹ̀. Ó mọ̀ pé àwọn kan jù lọ lórí social media yìí tó máa wọ nílẹ̀ gan tí ò nílé ẹ̀pù. Ó kàn máa dákun ni, ó máa dá ìyà kún ìyà ẹni pẹ̀lú ìgbésẹ̀ tó ń gbé kiri sìn tó lóun fi flagging fún ẹ. Ó máa dá ìyà fún ìyà ẹni, kò yẹ ń sìn, torí táwọn yẹn bá bínú tán, ìwọ ló máa face, wọ́n máa make sure pé kò sí o ní page kankan lórí Facebook. Ọkọ̀ máa dá ìyà kún ìyà ẹni because kò kí ń gbọ́ràn. Ìyà ò bá má jẹ́ tó yìí, ìyà ò bá má jẹ́ tó yìí. Àwọn tó ń explain, tó ń explain, fi wọ́n sílẹ̀. Don't debunk it. Must you debunk it? Don't debunk them, let them talk. Ìwọ̀fà lẹ́nu tó máa àwọn yẹn tó ń sọ̀rọ̀, àwọn ní control over themselves. Dorcas ò ní control, kò sẹ́ni tó fẹ́ control ẹ̀, kò sẹ́ni tó sọ pé kó shut up, kò ní gbọ́ anybody lẹ́nu. Ó máa fẹ́ hùwà inú ẹ̀ ni. Èèyàn tó bá dẹ̀ ti wà nílé ayé yìí tó ń bá sọ̀rọ̀ tó ń wa òǹkè, ó di dandan kó panu. Àwọn tó ń sọ̀rọ̀ yẹn, tó bá sọ̀rọ̀ ńsìn, ò ní tún rí wọn, ò ní tún rí wọn kó tó máa ṣe. Àwọn ò ń ṣe bí títí ẹ̀, àwọn èèyàn ò ń ṣe bí títí ẹ̀, àwọn èèyàn ò ń ṣe bẹ́ẹ̀. Ò ní ráwọn yẹn pé àwọn yẹn máa jà láàárọ̀, jà lọ́sàn-án, jà, òun nìkan náà ni ó máa ṣe bẹ́ẹ̀. Ó ń dákun fún ẹni, kò reduce ìṣòro ẹ. I'm telling you now, Sisi Alágbo, kò reduce ìṣòro ẹ. The more tó ṣe ń debunk, the more tó máa ṣe máa gbé mi jáde fún ẹ. That's social media. This franca ṣe máa ń work nìyẹn. The more when you keep quiet, kò sẹ́ni tó mọ ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu ẹ̀, kò sẹ́ni tó fẹ́ sọ anything nípa ẹ̀ mọ́. Ó dẹ̀ tó ń fún wọn ní more evidence for them to be able to talk about it. Mean pé evidence yẹn ti wà lọ́wọ́ ẹ̀. Ó wá wá sórí social media, ó ní ẹ ẹnìkan ló ṣiṣẹ́ yẹn, ẹnìkan ló gbé jáde, òun àtọmọ yẹn fẹ́ra wọn ní, òun àti kinní kan ní ẹ ọmọ ìkẹta yẹn ló set wọn up. Tóun gangan mo ti Dorcas mọ̀ pé she's lying. Ó ti ní gbogbo evidence yẹn lọ́wọ́.
Because bí kinní yẹn ṣe ṣẹlẹ̀ ló ti kọ comment síbẹ̀ kí Sisi Alágbo pé òun. Wọ́n ti da gbogbo evidence lé lọ́wọ́, títí gan gbogbo WhatsApp chat, ó ti ní gbogbo ẹ̀ lọ́wọ́. But she keep manipulating on social media. Ó fẹ́ máa gbá àwọn bloggers mọ́ra, àwọn yẹn kọ̀ fún. Ẹ lọ wo ṣe, wo show kíní kan lánàá, ẹ wo show màmá yẹn lánàá, Yèyé Kúdí kò respect ẹ. Yèyé Kúdí máa sọ̀rọ̀ tó sọ yẹn. Lizzy gbé babaláwo wá sórí social media, kò sẹ́ni tó sá lọ. Ìwọ tó wá ń lo tó kàn sọ̀rọ̀ lásán làwọn èèyàn máa sá lọ fún èpè tó ń ṣe. No, it's worse thing it for you. Ò ní good adviser, Sisi Alágbo. Àwọn tó máa balẹ̀ ayé ẹ̀jẹ̀, tó máa sọ ẹ́ di one, lọ bèèrè lọ́wọ́ àwọn tó bá súnmọ́ wọn, lọ bèèrè lọ́wọ́ wọn. Tí wọn bá wà nílé ayé yìí, anybody tó bá máa bí ẹ sọ̀rọ̀, ẹnu wọn ò gbọdọ̀ máa korò. But tí ẹnu wọn bá ti ń korò, kò sẹ́ni tó fẹ́ sọ tòótọ́. Wọ́n ti mọ̀ pé táwọn bá sọ tòótọ́ fún ẹ, ó máa jẹ́ àpò bínú fún ẹni. Mi ì lè sún ìwé ẹlẹ́dàá bẹ́ẹ̀. Ọlọ́run ní jẹ́ kájọ ṣe. A máa wo alátọ̀kan lágbára ẹ̀jẹ̀ Jésù. Mi ì lè sún ẹ̀dá bẹ́ẹ̀. Ẹ̀dá tí ò bá ti ní olùbáwí, èmi àti ẹ̀ ò lè jọ ṣe papọ̀, because gbogbo nǹkan kọ́ lèèyàn máa fèsì sí. Ó di dandan kan wà against ẹ. You just have to shut up, because àwọn tó wà against ẹ, kí lórúkọ Yèyé Kúdí ò tún lè ṣe show mọ́lé nísìn kó tún dárúkọ pé Sisi Alágbo, Sisi Alágbo. No, òun nìkan yìí náà ni, òun nìkan lòun kúrò lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Ó lè ṣe one one to billion ní ìmọ̀ téèyàn wà láyé kó kí nǹkan kan ò kí ń sùn pé ah, ọ̀rọ̀ tó ti sọ yìí, ó máa tún sọ, ó máa tún sọ, ó máa tún sọ, ó máa tún sọ for donkey years ló máa fi tún sọ. For donkey years ló máa fi tún ọ̀rọ̀ yẹn sọ, ọ̀rọ̀ ẹyọ kan. Who does that? Ó wá ní pé kán mú ọ̀rọ̀ kúrò lẹ́nu ẹ̀. Wọn ò ní mọ́rọ̀ kúrò lẹ́nu ẹ̀. Kò sí speaker náà lórí social media tí wọ́n fẹ́ take shit yẹn mọ́. No, everybody want to release it, everybody want to come out. Ọmọ tó bọ́ síta tó lọ ṣe interview, ọmọ Yorùbá máa bọ́ta, tóun ò bá máa ṣépè fún lórí péjì, ọmọ Yorùbá máa bọ́ síta, àbá máa rí ojú ọmọ yẹn gan. Gẹ́ẹ̀ tó gbé jáde yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tóun gbé jáde yẹn, tó sọ pé àgẹ́ yẹn ló gbé gbogbo ẹ̀ síta, ìyẹn nìkan làwọn Yorùbá máa rò. But she keep pushing it. Òbá bó ṣe ń push yẹn, ọ̀dẹ̀ làwọn èèyàn ni. Àwọn èèyàn máa bọ́ síta now, of course they are not daft. Àwọn èèyàn máa bọ́ síta. We are now think ajá máa bẹ̀ sí flag page wọn, jẹ́ máa bẹ̀. No, wọ́n ní is more than 10. Who does that? Tí ó bá kí n ṣe yí pé Sisi Alágbo ní porn site, tí ó bá ní porn site, ó máa wọ́n máa dó ẹ, wà máa ṣe fídíò. Ó ṣe fídíò ẹyọ kan, ó ṣe one, two, three, four, five, very more than 10, more than 10 videos là ń ṣe ẹyọ kan. Kò ń ṣe kí lẹ̀ ń ṣe fún, kí lẹ̀ fi ń ṣe, kí lẹ̀ ń ṣe àwọn fídíò yẹn ṣe, tí ó bá kí n ṣe pé ẹ lọ ń dà sí site kan tó ń fún yín lówó. Ẹ lọ ń dà sí site kan tó ń fún yín lówó ni náà. Ẹ wá feel pé àwọn bloggers máa dákẹ́ fún yín. Ẹ fuck off, ẹ kó sì lọ. Àwọn bloggers ò lè dákẹ́ fún yín náà. Olòṣì bloggers bí irú tiyín ló máa fẹ́ dákẹ́ fún yín ní ò ní lè sọ òdodo ọ̀rọ̀. Ló máa wò yí pé èèyàn tó gbé fídíò, ó gbé fídíò ìyẹn Sisi Alágbo, ẹni ọlá gbé fídíò, ó dẹ̀ record ọmọ ọlọ́mọ. Ó yẹ kó ti wà lẹ́wọ̀n báyìí. Tó bá jẹ́ pé Nàìjíríà jẹ́lù tó dà mí, ó yẹ kí Sisi Alágbo wà lẹ́wọ̀n. Ó yẹ kí Nigerian police ti arrest ẹni Sisi Alágbo. Ó yẹ kán ti arrest ẹni, because me understand. Ó yẹ kán ti arrest yẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ká ti gbọ́ pé wọ́n ti arrest yẹ. Ẹ ṣí WhatsApp group ibi tẹ́ ti ń balẹ̀ ayé àwọn èèyàn jẹ́, ayé yín wá bàjẹ́. Ẹ wá sọ pé ẹ fẹ́ máa flag page àwọn èèyàn. Ṣé àwọn èèyàn tẹ́ ń flag page wọn, àwọn ló balẹ̀ ayé yín jẹ́ ni? Ayé yín dẹ̀ sì máa tún máa bàjẹ́ lọ ni, nítorí pé ìdí tẹ́ ẹ fi ṣí WhatsApp group yẹn kò ń ṣe ìdí tó dáa. Ìdí tẹ́ fi ṣí WhatsApp group yẹn ni pé kẹ́ fi balẹ̀ ayé èèyàn jẹ́. Ó dẹ̀ di dandan káyé yín bàjẹ́, ó di dandan. Intention yín, you have no good intention nígbà tẹ́ ṣí WhatsApp group yẹn, kẹ́ máa fi balẹ̀ ayé àwọn èèyàn jẹ́ ni. Ẹ̀yin lẹ wá ṣẹlẹ́yà lọ́jọ́ tèmi. Ta ló ń ṣẹlẹ́yà lọ́wọ́lọ́wọ́ báyìí? Sisi Alágbo òun ló ń ṣẹlẹ́yà lọ́wọ́lọ́wọ́. Do not go for people that have not been coming from you. Ẹ má lọ fún àwọn èèyàn tí ò wá fún yín. Gbogbo èèyàn kan ló máa ń ṣe show bí Dorcas ṣe máa ń ṣe show. Gbogbo speaker ò kì í ṣe show bí Dorcas ṣe máa ń ṣe show. Gbogbo èèyàn kan ló máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn mélòó ló fẹ́ manipulate? Èmi tí mo ti mọ̀ pé irọ́ ló ń pa, ṣé mi ni máa believe gbogbo jargons tó ń sọ lẹ́nu ni? Mo mọ̀ pé irọ́ ló ń pa, but because mi ò sí nínú saga, kò kàn mí. Tí bá fẹ́ ka original, tí bá fẹ́ ka òdodo ọ̀rọ̀, lọ sọ́dọ̀ Amẹ̀bọ, wàá rí original òtítọ́ ọ̀rọ̀, òtítọ́ ọ̀rọ̀. Tó bá fẹ́ mọ òtítọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yìí, tó mẹ́ni tó jẹ̀bi, ẹni tó ń parọ́, lọ sí orí péjì Amẹ̀bọ, wàá rí òdodo ọ̀rọ̀ ńbẹ̀.
Ṣé àwa tá a ti mọ̀ ẹ́ láti 2015 la máa sọ pé ìwọ ló ń sọ òdodo ni? Àwa tá a mọ̀ ẹ́ pé ìwọ fún ara ẹ, ìwọ fún ara ẹ gangan gangan, tó bá sọ pé ilẹ̀ ti mọ́, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ lọ wò ta lójú títì ni. Ìyẹn máa ṣẹ̀ṣẹ̀ bọ́ sójú títì láti mọ̀ bóyá òtítọ́ ló ń sọ. Ìwọ tó mọ gbogbo àwọn èèyàn tó ti gbá, ó try títí títí láti gbé Lizzy mọ́ra, ó kọ̀ fún ẹni náà, kò gbà fún ẹ. Títí tó Lizzy tó balẹ̀ ẹyí ẹ̀jẹ̀ pẹ̀lú donkey years, the same Sisi Alágbo tó fẹ́ ọkọ lọ́kọ, the same thing ní Lizzy ṣe náà. Ó bà gbogbo business ẹ̀ jẹ́ ni. Gbogbo business ẹ̀ pátápátá ló bàjẹ́. Kò sí nǹkan tó ń dùn fún ọmọ yẹn mọ́. Ó bà gbogbo business ẹ̀ jẹ́ pátápátá. Gbogbo nǹkan, court case tó fún Lizzy nìkan, Ọlọ́run ló mọ àìdúró court case tó fún òun nìkan. The same Lizzy yẹn, you are trying to bring Lizzy to yourself. You try every means láti bring àwọn ọmọ ayé to yourself. Wọn daft nínú ayé náà, àwọn ọmọ ayé ò daft. Ibẹ̀ làwọn tó kàwé jù wà ń bẹ̀. They know your manipulator. Wọn daft, wọ́n dig it out gidi ni. Ó wá rí i pé, ah, ọ̀rọ̀ yìí ti ṣe kíní jí o jẹ́ máa lọ flag page wọn. You are doing yourself. I'm telling you the truth. Ó ń ṣe rẹ̀. Ọlọ́run bá ń gbọ́. You are doing yourself. Àdánwò burúkú tí Sisi Alágbo sì máa já sí, kò tí ì rí nǹkan kan. Ó sì ń ṣe pẹ́ẹ́sọ funfun tá já sínú ẹ̀. Ó ń ṣe rẹ̀. Telling you the truth. Inú ilé mi ni mo wà, mo wà lórí bẹ́ẹ̀dì mi, mo ò sí pẹ̀lú Sisi Alágbo. Ṣé mo wà ìgbà tí Sisi Alágbo ń gbé kámẹ́rà? Mo wà ń bẹ̀. Jẹ́ pé ìgbésí ayé yín, kámẹ́rà lẹ máa fi ń gbé. Wá ìtọ́ máa ṣe máa dómi tí máa gbé kámẹ́rà. Tó bá jẹ́ pé okó yẹn dùn mú ẹ ní tòótọ́ àti ní tòótọ́, ò ní gbé kámẹ́rà. Okó tó bá dùn mú ẹ, tó bá kí ń ṣe yí pé àwọn Sisi Alágbo wọ́n ń ta fídíò yẹn fún àwọn èèyàn láti máa fi rí owó, tó bá kí ń ṣe pé Sisi Alágbo ní site ẹ̀ ń ta àwọn fídíò yẹn sí, wọ́n dẹ̀ ní kò ń ṣe ni kò ń ṣàrọ̀ ní Sisi Alágbo tí ń ṣe nǹkan tó ń ṣe yẹn. Èní kọ́ ló ti ń ṣe wú ẹ̀. Àti jẹ àti mu òun ni bọ̀bọ́ yẹn ń wá kiri, ìyẹn jìgólò, àwọn chairman jìgólò. Àti jẹ àti mu ló ń wá. Wọ́n ní kò ń ṣe ni kò ń ṣàánú tó ti ń fa àwọn ọmọ ọlọ́mọ ṣe threesome. Ọmọ tí ò ṣe fídíò, ẹ wá ń parọ́ lórí social media, òun ló dà síta. Ṣé ńgbà tí Sisi Alágbo ṣe fídíò tán, ṣé ó kọ fún gẹ̀yẹn ni? Fóònù Sisi Alágbo ni Sisi Alágbo fi record, ṣé ó wà dá fún gẹ̀yẹn ni? Because Dorcas máa ń rò bí adapt ńgbà mi. O tí ń pè máa ìwé mi sìn tá a ti mọ̀ ẹ́, máa dẹ̀ believe pé gẹ̀yẹn ló dà síta o. How come tí gẹ̀yẹn ṣe máa dà síta? Ṣé fóònù gẹ̀yẹn ni Sisi Alágbo fi record ni? Ṣé wọ́n sọ fún gẹ̀yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé àwọn máa record ẹ o? Ṣé wọ́n sọ fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Wọ́n sọ bẹ́ẹ̀ fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Níṣẹ́ kò lórí profile, lórí profile náà. Kí ló dé tó ń lo fake profile? Ó sì lọ lọ mú profile mi wá. Ó sì lọ kókó ibùkún síwájú. A lọ mú mi wá. God will bless you. Níbo ló ti rí WhatsApp bẹ́ẹ̀ yẹn pẹ̀lú bọ̀bọ̀ yẹn, tó bá kí n ṣe pé wọ́n ti fún ẹ evidence láti rẹ̀? And you keep coming outside on social media láti máa sọ fún wa pé kò rí bẹ́ẹ̀, wọ́n set ẹ, pé ìwọ náà ló tún wá sọ fún wa lórí social media pé wọ́n set ẹ up ni, pé Sisi, pé gẹ́ẹ̀ kẹta yẹn ló set Sisi Alágbo up. Sisi Alágbo lòun ló lo fídíò tó fi record rẹ̀, tó fi record gbogbo scene yẹn, because ó fẹ́ lọ tà. Sisi Alágbo máa lọ ń ta àwọn fídíò yẹn ni, ó máa lọ ń ta ni. Ó fi record. Ẹ wá wá sórí social media, ẹ wá ní ẹ gẹ́ẹ̀ kẹta yẹn ló máa lọ ṣiṣẹ́ yẹn. You think people are daft? Tó bá àwọn èèyàn daft, ó wá wí pé kò sí blogger kankan tó fẹ́ súnmọ́ ẹ, tó fẹ́ support ẹ, tó fẹ́ bẹ́ẹ̀ ṣe. Mo béèrè ní o, níbo ni Victor yẹn, Victor kínní, ibo ló ti rí gbogbo àwọn evidence tó fi wọ́n wọn lórí Facebook? Ibo ló ti rí? If Victor is not working for you, níbo ló ti rí? Níbo ni Victor ti rí gbogbo nǹkan yẹn? Òun náà wà ní ara àwọn WhatsApp group yín. Abeg, I don't want to talk of. Let's stop of flagging shit and flagging. I will never in support of Sisi Alágbo. Never. Ó lọ sí èèyàn, Tó máa ń support nǹkan òṣì. Èmi ò dẹ̀ kí n ṣe olòṣì èèyàn. Mo tún repeat ara mi, ẹni tí èpè máa ń jà ní àwọn tó máa ń hùwà èpè. I repeat myself, ẹni tó ti hùwà èpè, tó ti balẹ̀ ayé àwọn èèyàn jẹ́, tó ti bàgbé sí ayé èèyàn jẹ́, ìgbà sí ayé tiẹ̀ ò lè dáa. Ó di dandan képe ìjà ènìyàn. Tó bá súnmọ́ ẹni tí èpè ń jẹ́, èpè máa jà ẹ́, á jà ẹ́ tí wọ́n ti wọ́n. Kò sẹ́ni tó bẹ̀rù èpè. Bí Lizzy ṣe gbé babaláwo wá sórí social media, tó gbé àfọ̀ṣẹ, ta ló bẹ̀rù ẹ̀? Àwọn èèyàn sì fèsì ẹ̀. Dorcas àwọn máa ṣe ṣé wọ́n máa sọ pé òun ń ṣe pé èpè wo ló ń ṣe? Ṣé Sisi Alágbo òwúwẹ̀ èpè ni? Ó wùwẹ̀ èpè náà, òun ló ní gbogbo èpè yẹn náà. Ẹ wá mọ̀ mọ̀ pé ẹ wo nǹkan tá à ń ṣe o, ẹ wo àwọn fíìmù tá a máa ń ṣe leléyìí o, tá a máa lọ ń tà, a máa lọ ń ta gbogbo àwọn fíìmù yìí ni o. Sisi Alágbo máa lọ ń ta àwọn fíìmù yẹn ni, a máa fi àwọn ọmọ yín ṣèṣekúṣe, àwa máa lọ máa tà. Ṣé wo èèyàn yẹn lọ fẹ́ fi sílẹ̀? Àwọn blogger tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọn ò lè fi sílẹ̀ because of you. Ó ṣe pé Sisi Alágbo ṣẹ̀wọ̀n, wọn ò lè fi sílẹ̀. Tí wọ́n bá fi àwọn people yìí sílẹ̀, wọ́n máa jáwọ́ nínú ẹ̀. Ṣé mo mọ Sisi Alágbo rí ni? Mi ìmọ̀ rí. Kí ló pè mí àti ẹ̀? Mo kàn lè advice ẹ̀ ni. But àwọn tó ń bá jà, tó ń jáde fún Sisi Alágbo, wọn ò ní fi sílẹ̀. Ìmọ̀ tó ṣe ń bá àwọn people yẹn jà, the more táyé Sisi Alágbo máa bàjẹ́ jìnnà. Ọmọ yẹn dẹ̀ ti ṣiṣẹ́. Tá a bá lọ gbogbo èsì ọmọ yẹn, ó ṣiṣẹ́ débi tó dé ni, ibi tó délé ni ó ṣiṣẹ́ débẹ̀ ni, nítorí pé ó mú ẹ̀rí táyé ẹ̀dẹ̀ bàjẹ́ ní àwọn ìbò ṣe ń gbé síta làwọn èèyàn tún ṣe gbogbo nǹkan tó ń post sórí social media, àwọn èèyàn tún ṣe. Tó bá ka tiẹ̀ lórí péjì títẹ̀ lọ sí ọ̀dọ̀ kí lorúkọ ẹ̀, amẹ̀bọ, àwọn èèyàn tún ṣe ń bẹ̀. Má fi nù wá àmọ́ jẹ. Ó dẹ̀ lọ ń report page. Kí ló report page fún? Ó ní láti report page tí ò bá ká ẹ lára. Ó ń ká ẹ lára ló ṣe ń report page. Ó bí ẹ tó bá report page yẹn ló máa sọ pé Anamáyọ̀wá máa sọ ọ púà oníwókò ni ó pa ara sán pa yín ni. Ọlọ́run máa sọ fún mi pé ẹ̀ṣẹ̀ ni mo ṣẹ̀, mo dá ẹ̀ṣẹ̀ ni, mo ta àká òṣì dànù, òṣì wà nú ayé yín, mo tá dànù. Èmi àti òṣì àti yapa tipẹ́tipẹ́. Ọlọ́run ò ní jẹ́. Orí tèmi òkè ló wà, orí tèmi ò ní wálẹ̀, òkè lórí mi wà. Ọlọ́run ò ní jẹ́. Èyí tẹ́ wà nú ẹ̀ṣẹ̀ náà lè máa continue nú ẹ̀ṣẹ̀ yín láti wà ń bẹ̀ for the rest of your life. Ohun ayọ̀ tí mo gbé dání, ó máa dalẹ́ mọ́ mi lọ́wọ́ ni. Ẹ máa sọ fún àwọn tí orí wọn ò pé. Ìwé mi sìn, orí mi pé. Mo ò lògùn, kò sógùn tí mò ń lò. Ó tó, ó tó, ó tó, ó tó, ó tó, stop. Ayé ọmọ Yorùbá má bàjẹ́ débi tó dé yìí. Ta ló stop ni? Tó bá ṣe jí báyìí, ó ti gbé mi síta. Láàrin wọn máa rà, ó ti gbé mi síta. Monetization yìí ṣá ni. Monetization yìí ṣá ló fẹ́ fi balẹ̀ ayé àwọn èèyàn jẹ́. Ó dẹ̀ rò bóyá àwọn opponent yẹn wọn ò ní sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tẹ́gùn fẹ́ sí, ẹ jẹ́ ká tẹ́gùn fẹ́ sí. Tó bá sọ̀rọ̀ ọjọ́ 2, ta ló fẹ́ sọ̀rọ̀? Ìgbà tí gbogbo èèyàn rí Very Dark Man, ṣé wọ́n ní content ni? Wọ́n ní content. Ìgbà tí Very Dark Man ò sí níta, ṣé wọ́n ní content? Wọ́n ní content. Ìgbà tó dé, content wà fún wọn padà. Ta ló máa sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀? Kò sí, torí kò ní sí topic tó fẹ́ sọ. O ò fẹ́ ṣe nǹkan mímọ́. Sisi Alágbo, fèsì Esabod, fi Sisi Alágbo sílẹ̀, fèsì Esabod, fọwọ́ Sisi Alágbo sílẹ̀. Nǹkan tí ọmọ yẹn ti build ṣe fẹ́ bàjẹ́ ni. Asọ́sọ́sọ́ fún yín lánàá, ẹ lè understand. Ìgbà tẹ́ ẹ fowó ṣe business rí, wọ́n da yín lókòwò ni. Ẹni tó suffer láti ilẹ̀ ẹ̀dẹ̀ fẹ́ balẹ̀ ayé ẹ̀ jẹ́. Sisi Alágbo wàá béèrè fún donation, ó wá béèrè fún donation nígbà tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ilé ayé ẹ̀. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú kí ẹ̀ díẹ̀ díẹ̀, ó dẹ̀ mú ẹ báyìí, ó dẹ̀ fẹ́ balẹ̀ ayé ẹ̀ jẹ́. Tí Sisi Alágbo bá ń jà, ṣé ojoojúmọ́ lẹ máa sọ̀rọ̀ nípa ẹ̀? Ojoojúmọ́ lẹ máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ sọ nǹkan míì náà, ẹ sọ nǹkan míì, wọ́n nǹkan míì ṣe lórí péjẹ. Ìwọ àti Esabod ẹ̀ ń ṣe saga, ẹ má fi Sisi Alágbo sí. Asọ́sọ́sọ́sọ́ lánàá, ó dáhùn náà ni. You keep on bringing so many things. Àwọn èèyàn ò mọ ẹni tán kàn lágbàkó. It's too late for them now láti yí padà lọ́dọ̀ ẹ̀. It's too late. Wọ́n ti kọ àgbákò yẹn náà.
Ẹ lè ṣe nǹkan míì náà. Ẹ lè wo gbogbo fọ́tò ọmọ yẹn, bí ọmọ yẹn ṣe jìṣẹ́ jìyà. Ẹ̀wọ́ lọ́hùn ọba ìwọ náà ni. Ìwọ náà dẹ̀ ló ń kó gbogbo fọ́tò yìí síta. Mo ń wo báyìí pé ah, ọmọdé yìí jìyà, bèbí yìí jìyà o. Kíkí ní ìdè wà bàjẹ́. Gbogbo àwọn tó ń ta àgbo bíi Sisi Alágbo, gbogbo wọn ti ń bọ́ síta. Wọn kí ló dé ẹ̀dẹ̀ fi sílẹ̀? Ṣé ẹ tán ni? Ìwọ àti Esabod máa jàjà yín lọ, ẹ fọwọ́ Sisi Alágbo sílẹ̀. Ẹ tán. Ẹ sọ nǹkan míì. Tẹ́sàbọ̀dù bá sọ pé òun máa continue Sisi Alágbo, fi sílẹ̀, wọ́n máa sọ nǹkan míì. Esabod á enter ẹ̀ tó bá later. Later Esabod á enter ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe saga nìyẹn. Ẹ kúrò lọ́wọ́ ọwọ́ Sisi Alágbo gbọ́dọ̀ jẹ́ saga. That's mean pé aláyé bàjẹ́ nìyí. Aláyé bàjẹ́ nìyí. Ẹ bá ti fi ọwọ́ Sisi Alágbo ṣe saga tó derive joy nínú ẹ̀, kò sẹ́ni tó kúkú lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ẹnu gbogbo wọn ń ní kò sí olóní òní aláfisùn ní tó bá dẹ̀ ti ní aláfisùn, ẹnu everybody ń rùn. A dẹ̀ máa rí ibi tó máa já sí. Ọlọ́run máa bọ́ síta níjọ́ yẹn báyìí, máa fi ẹ̀ṣẹ̀, máa rẹ́rìn, máa rẹ́rìn ayọ̀ níbi tó bá máa já sí. Because who laugh last, òun ló máa laugh the best laugh. Nínú ayé yìí, èèyàn máa wò pé òkè jẹ́ n tún gbé náà gbẹ̀rún gbogbo ọ̀nà tó mọ ló ti gbé gbà. Okay, let me have peace. Maybe when I surrender myself. Kí ló ń pè ní leadership? It's not about forcing things on people. That is not leadership. Leadership is about calming yourself down. Anything tó máa jẹ́ tó máa fa wàhálà, make sure pé ò sí ńbẹ̀. That is leadership. You can't rule. Leadership ṣò ń ṣe pé èèyàn fi nǹkan tipátipá èèyàn máa gbà. No, èèyàn fi agbára gba nǹkan. That is not leadership, that is power. Leadership tó bá jẹ́ leadership, ó máa fi gbogbo nǹkan, èèyàn tó wà lẹ́lẹ̀, ò ní jẹ́ kó tún wà lẹ́lẹ̀ tipátipá. Èèyàn tó wà lókè, ò ní fà wá sílẹ̀. That is not leadership. Tí nǹkan bá bàjẹ́, bó ṣe máa dalẹ̀ èèyàn máa wá, òun ṣe pé kó tún máa bàjẹ́ sí. That is not leadership. O fẹ́ gbẹ̀gbin mọ́ra, o dẹ̀ feel pé wọ́n máa fi Sisi Alágbo. No, wọ́n ti sọ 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 àwòbí nínú fídíò tá a ṣe fún ẹ lánàá, o máa rí nǹkan kan mú bẹ́ẹ̀, o rí nǹkan kan mú bẹ́ẹ̀, o rí nǹkan kan mú bẹ́ẹ̀. Ẹ dẹ̀bẹ̀ sí ń kó gbogbo fídíò ọmọ yẹn síta, ẹ ń kó gbogbo fọ́tò ọmọ yẹn síta, bó ṣe ti jìyà, bó ṣe jìyà pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ìkà nìyí o, ìkà nìyí. Sisi Alágbo wá sórí platform rẹ̀, wá gba educational àbí kí ló máa ń ṣe yẹn náà, empowerment náà. Kò wá sórí platform rẹ̀ wá gba empowerment nígbà tó ń jìyà. Nílé ayé wa nígbà míì, ẹ jẹ́ ká máa gbàdúrà ká má pàdé àgbákò ènìyàn nínú ayé wa. Ẹ jẹ́ ká máa gbàládùúrà, torí pé tó bá jẹ́ pé Sisi Alágbo pàdé mentor gidi ni, èèyàn gidi ni, ayé ò ní rí bó ṣe rí lẹ́nìí. Ayé ò ní rí bó ṣe rí lẹ́nìí. Wọ́n á ti sọ pé nǹkan tó ń ṣe yẹn ò dáa o. Ayé ò ní rí bó ṣe rí lẹ́nìí. Ṣùgbọ́n nítorí pé Sisi Alágbo fún ara ẹ̀ ó ń wá fame òjijì, nítorí pé ibi tó ti lọ jẹ́ ọkọ gbà, ó rí pé wọ́n ń jẹ́, wọ́n ń ṣèyàn, ó ti gbàgbé pé Ọlọ́run tó sọ̀wọ́ di èèyàn níṣẹ́jú àyá tọ́lọ́run sọ ẹ́ dèèyàn, ó lè sọ èèyàn náà dèèyàn. Ó sì gbàgbé bó ṣe jìyà jìṣẹ́, gbogbo fọ́tò ẹ̀ tó ń kó jáde, ó ti gbàgbé bó ṣe jìṣẹ́ jìyà. Ṣó fẹ́ gbogbo nǹkan tó jìṣẹ́ jìyà lé lórí kó dẹ̀ bàjẹ́? Ọbẹ̀ bó ṣe ń bẹ flag ni ó máa fi wà òkè ni, ó máa fi jẹ pàṣán ìyà ni. Àwọn tó jẹ́ pé wọ́n ní lọ́wọ́, wọ́n ní gbogbo ẹ̀ lọ́wọ́, wọ́n ready láti dá sórí Facebook. Of course, wọ́n ready láti dá síbẹ̀ tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Sọjí ló fi ara ẹ̀ lẹ̀ fún ìyà jẹ. I repeat myself, Sọjí fi ara ẹ̀ lẹ̀ fún ìyà jẹ. Sọjí ló fi ara ẹ̀ lẹ̀ fún ìyà jẹ o. Kò sẹ́ni tó lè fi ìyà jẹ ẹnì kankan. Mo repeat ara mi ni. Kò sí Júpítà yálàyà yálàyà anybody kò lè fi ìyà jẹ anybody. Sọjí fi ara ẹ̀ fún ìyà jẹ ni. Ó ti yẹ yín sìn. Kí ló dé? Ṣé ńgbà tí ìwà tí ẹ sábọ̀dẹ̀ ń ja sága yín, ṣé Sisi Alágbo wà ń bẹ̀ ni? Sisi Alágbo ò sí ń bẹ̀ náà. Èwo ló ṣe wá jẹ́ pé topic Sisi Alágbo lè fẹ́ fi ṣe saga?
O lè máa fi topic Sisi Alágbo ṣe saga náà. Face Esabod. Tó bá jẹ́ ọmọ ayé náà ló fẹ́ face, face wọn. Anybody tó bá fẹ́ face lórí Facebook, face wọn, má fi Sisi Alágbo ṣe saga. Kí ló dé gangan? Kò sọ̀rọ̀ tó máa sọ báyìí, kò sí kankan nínú wọn tó máa fẹ́ yield sí. O ò ní fẹ́ fi etí sí. Ó wá ń parọ́ ẹ, wọ́n ń bully ẹ̀ tán, kí ló ń bully lára ẹ̀? Ìwọ gangan ló ń bully ẹ̀. Ìwọ gangan ló ń bully Sisi Alágbo. Ìwọ ló fa Sisi Alágbo fún ọ̀tá. Ìyà tó ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ ló gbélé ọ̀tá lọ́wọ́. Téèyàn bá gbé nǹkan sórí péjì ẹ̀, èèyàn gbé nǹkan sórí péjì ẹ̀, wá lọ dá síbẹ̀. Wàá mú kinní yẹn, wàá analyze ẹ̀ lórí péjì ẹ̀. Bí àwọn tó ti wá wàhálà ẹ̀ tẹ́lẹ̀, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ rí wàhálà ẹ̀ mú dání. Wọ́n dẹ̀ ti mọ nǹkan táwọn máa ṣe fún ẹ tó máa fi dùn ẹ́ dáadáa. Wọ́n á mú Sisi Alágbo, wọ́n á mọ̀rọ̀ Sisi Alágbo dání. Ló wá ń flag page. Ìwọ ló gbé message wa àti ìyá Ikímọ́ síta náà. Ó dẹ̀ sọ fún ẹ pé enough is enough. Ó rí pé ọmọ yẹn bold gan. Ó bold gan fún ẹ, ó expect ẹ. Ẹ wá gbé page ẹ wálẹ̀. Ó expect pé ó máa bold bẹ́ẹ̀ yẹn. Ó fi ìgbé bó ṣe sọ yí pé ó fún ní 1 million, ó fún ọkọ ẹ̀ ní 1 million, kó lọ fún ẹwọ nǹkan tó wọn àtọkọ ẹ̀. Ó fi ìpò ó máa break down. Ọmọ yẹn, she have seen 99, 99.9999 níwájú ẹ, lọ́wọ́ ẹ. Bullshit ni wọ́n ní tó kù. Half tó kù is bullshit. Half tó kù yẹn ló fún ẹ lánàá. Gbogbo write up ọmọ yẹn. Ò ní lè write bẹ́ẹ̀. Ò ní believe pé ìyá Ikímọ́ kàwé náà. Ó máa máa ṣe é lórí pé èèyàn kan ló ń bá kọ́, àbí torí pé look ẹ̀, àbí ò ní mọ̀ pé ó kàwé jù ẹ lọ. Ìgbà mi téèyàn bá ń ṣe nǹkan, jẹ́ ká máa fi làákàyè ṣe. Èmi tèmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí sìn, mi ní sọ pé torí pé o súnmọ́ yàn kan kí wá lọ bẹ́ẹ̀ ni ẹlẹ́lẹ́yìn kí n bá tiẹ̀ jẹ́. No, mi ní ṣe bẹ́ẹ̀. Ẹni ẹ máa rí ẹni ẹ máa rí gbogbo àríṣà ẹ. Ẹni yẹn máa jẹ, àbí báwo ni ṣe fẹ́ sọ ṣe dàrí, ó máa padà jẹ̀bi nínà. Mo pa ìyá Ikímọ́ náà ló ń fèsì bá ó fún ẹ lésì padà ní. Ó ní enough is enough. Ó ready fún ẹ. Ó put ẹ to your corner. Ó dá ẹ padà sórí corner ẹ padà pé no, you can't talk to me like that. Ó feed mi mi sí láwọn tó ń ṣe empowerment fún. You can't control me. Ẹni tó ti bímọ, tá bá máa wo èjì ẹ̀, ó ti bímọ náà, ó ti ń dóko. Ìyá Ikímọ́ ti bímọ, ó dẹ̀ ti ń bọ́ ọkùnrin ti ń bá sùn. Ó ní humiliate ẹ̀ láàrin àgbáyé. Ó fún ẹ lésì padà. Ó explain that details. Àwa bá àwọn kan tó sọ pé wọ́n ń ba kọ́, ta ló ń ba kọ́? Ṣẹ́yìn ò kọ́ tí yín kóun má kọ́ títí ẹ̀? Ta lẹ́yìn tóun bá kọ́ títí ẹ̀ wú? Ta lẹ́yìn jẹ́? Ṣé ní better life tó yà yí kí mọ́ ni? Ṣé nítorí pé ó fẹ́ ọkọ tí ò lówó ẹ́? Nítorí pé ó fẹ́ ọkọ tí ò lówó lẹ fi fíìpẹ́ ẹ da jù lọ? Níbo lẹ ti da jù lọ? Kí lẹ ṣe lé ayé tẹ? Kí lẹ ti gbé ṣe lé ayé yín tẹ fi da ju ìyá Ikímọ́ lọ? Torí pé ń balẹ̀ ayé àwọn èèyàn jẹ́, òun ò balẹ̀ ayé àwọn èèyàn jẹ́. Òun lẹ fi ìpẹ́ ti arrive, torí ó ṣoríire jù yín lọ nínú ayé. Ẹ wò bí àyà Ikímọ́ bó ṣe wà yẹn, in the next 2 years, ibi ipò tó wà yẹn kó ló máa wà náà. Ìmí wà lórí social media yín látọ̀dún yìí. Èwo nínú yín ló ti gba ṣọ́ọ̀bù? Nova ẹ rí ṣọ́ọ̀bù gbà. Ìjọ wo nìyá Ikímọ́ dé ó ti gba ṣọ́ọ̀bù? Because ẹ ní focus, ẹ ní direction. Ojú kan wẹlẹ wà bí omi adágún. Ó ní focus, ó mọ nǹkan tó ń lé. Ó ta tán fún yín ni. Ó update yẹn nicely. Kò bẹ̀rù any banga yín, anybody yín. Ó jẹ́ kó yé yín pé tí ẹ̀rín méjì bá jà, ilẹ̀ tí wọ́n tẹ̀ yẹn, ilẹ̀ yẹn máa bàjẹ́ ni. Nǹkan tó ṣe fún yín lánàá nìyẹn. Ó dùn yẹn, wá lọ gbé péjì ẹ̀ wálẹ̀. Kí lẹ gbé péjì ẹ̀ wálẹ̀ fún? Ó pẹ́pẹ́ yín, as e dey pain you, e dey sweet her. Ẹ pé bó ṣe ń dùn yín, ó ń dùn mọ́ òun, because ẹ fi pé gbogbo èèyàn lẹ lè sọ̀rọ̀ sí. Ẹ fi pé gbogbo èèyàn lẹ lè sọ̀rọ̀ sí, pé tí bá sọ̀rọ̀, ẹnì yìí gbọ́dọ̀ shut up. Ẹ kó sì lọ. Who are you? Ta lẹ jẹ́? Ẹ̀yin bunch of nuisance. Ẹ kó sì lọ. Ẹ̀yin bunch of awáyé má ṣe rere. Ẹ̀yin bunch of olòṣì ẹ̀dá. Ta ni yín? Ẹ̀yin tẹ̀ sórí ire ní ayé, àwọn táwọn èèyàn lè tọ́ka sí pé that is my person. Wọn ò lè fi yín júwe. Mi lè máa rìn lójú títì kẹwàá lójú títì kí n sọ pé èèyàn tí mo mọ̀, mi lè mọ̀ yín. Mi ìfẹ́ mọ̀ yín.
Èyí táwọn aráyé bá rí lójú títì tó máa bẹ́ tán sí yín lára. Ta ni yín? Kí lẹ̀ ń gbé péjì ẹ̀ wálẹ̀ fún? Kí ló ṣe fún yín? Ẹni tó ń ta gàrí, tó ń ta èlùbọ́, tó ń ta kúlíkúlí ẹ̀, ẹni tẹ́ fi òpó wà bí ní tiyín, ó wá fi yín sí abẹ́ ẹsẹ̀, ó fi right up, ó fi balẹ̀ ayé yín jẹ́. Ẹ ti fi òpé kò kàwé nítorí pé ó ti lọ fẹ́ olòṣì èèyàn lọ́kọ. Ẹ ti fi pẹ́ ní kò ní kúkú ní kàwé ìgbà tó yẹ pé olòṣì ló fẹ́ lọ́kọ. Tó bá ti rí àwọn èèyàn, ẹ máa ń fi pé ẹ mọ̀ pé ní family àwọn ẹlòmíì, pẹ̀lú bí wọ́n ṣe lówó, education is a must, is a must nínú family àwọn ẹlòmíì. Education, you must have that education, is a must. So nílùkù wọn kò ní jọ pé wọ́n kàwé nítorí pé tálákà ni wọ́n. So education yẹn ò ní show nínú olúkù wọn. Nítorí ẹ̀ lè ṣe máa sọ lórí social media, because ẹ mọ̀ pé nǹkan tó kọ yẹn lè kọ́, wọ́n bá ń kọ́ ni. Ẹni tó dẹ̀ ń kọ́ kó máa múra sí, kó tó wá máa reply yín lórí social media yìí. Gbogbo nǹkan tó ń kọ sórí page ẹ̀, wọ́n bá kọ́ náà ni. Gbogbo kíkí tó máa kí yín lórí Facebook náà, wọ́n bá kọ́ ni. Gbogbo bó ṣe máa express ara ẹ̀ náà lórí social media náà, wọ́n bá kọ́ ni. Nígbà tó yẹ pé yín fún ara yín gan ẹ̀ kàwé, ẹ̀ ní direction, ojú kan lè wà. Jólí ti kẹ́ mọ̀ kẹ́ ṣe lé ayé yín ni kẹ́ bá tẹ̀dá jẹ́, ẹ bá tẹ̀dá jẹ́ títí títí ayé yín dẹ̀ bàjẹ́. Níbo lẹ jẹrà sílé nísìn? Níbo lẹ jẹrà sílé ní? Ayé yín bàjẹ́ ni. Guys, wo kí ni kílẹ̀ yìí tún pẹ́ má búyàn bí ẹjọ́ ẹ kàn sọ̀rọ̀ ni. Ọlọ́run jẹ́ kán gbọ́. Àgàgà ọmọ Dọ́kàsì yẹn, Ọlọ́run jẹ́ kó, Ọlọ́run bá mi fún ní wisdom kó lè gbọ́, torí ọmọ yẹn tí ó ti go beyond me, understand ẹ̀ mọ́. O lè mú topic míì, mú topic míì. Òun kọ́ àwọn picture, old old picture gẹ́ yẹn síta. Ó ṣe mí láàánú fún gan pé à ewu bí tọmọdé ti bẹ̀rẹ̀. Tẹ́ bá mọ ibi táwọn ẹlòmíì ti bẹ̀rẹ̀, ò ní wà níbi tí ó máa ti bàjẹ́ fún yàn, ò ní fẹ́ wà ń bẹ̀. I will not be the reason tí ayé Sisi Alágbo máa fi bàjẹ́. No, I will not be part of it, torí èèyàn kì í ṣe mi. I will not be part of it. Ẹ ń gbé gbogbo Israel jáde, gbogbo Israel jáde. Ẹ stop náà. Asọ́sọ́sọ́sọ́sọ́sọ́ ò fẹ́ gbọ́. Ṣé kí lọ fẹ́ gímọ́ Esabod lórí ni? Ká lọ fọ́ gímọ́ lórí ni? Ìdílé Yorùbá ló ti wá. Nídìílé Yorùbá, kí ló sọ? They respect elders. You have to respect elders. Ẹ̀yin ọmọ Yorùbá lè sọ pé àgbà máa ń rí ọmọdé fín ni. Àbí nǹkan tẹ́ ẹ sọ kọ́ nìyẹn ni? Àbí ká máa ṣe ṣòfin Esabod ni? No, ìwọ náà la máa bá sọ̀rọ̀. Ìgbà tó dẹ̀ ń wá àrùn pé ńkọ́, o fẹ́ gbọ́rọ̀, o fẹ́ mú gbogbo èèyàn lọ́ta ẹ̀. Tó ká lọ ṣépè fún Esabod bí wọ́n ṣe ń ṣépè fáwọn ọmọ ẹ̀, kábẹ̀ sí jọ yẹn máa bẹ́ẹ̀ máa ṣépè fún bó o fẹ́ gbọ́, because sùúrù la máa gbé wá fún ẹ. Sùúrù iná nìkan ni mo ní tí mo lè fún ẹ. Bí ọ̀tọ̀ bá dákẹ́, Esabod á dákẹ́. Ṣé ìgbà tí Lizzy bẹ̀rẹ̀ pẹ̀lú mi, kò sí àwọn èèyàn tí ò wá bá mi, Anamáyọ̀wá máa bọ̀ ń ta n rò pé kí ló ń ṣàwọn ilé. Lizzy fẹ́ win, ẹ filẹ̀ kó win. Ó win nínú ayé títí ẹ, kò win nínú ayé mi. Ẹ fi sílẹ̀. Ṣé mi ò ní peace? Mo ní peace. Ṣé òun ní peace? No. Èmi win nínú ayé mi. Ṣé ẹ tún gbọ́ pé mi àti ẹ jà mọ́? No, because nǹkan tẹ́yin fẹ́ ni èmi ò dẹ̀ ní fún yín. Èmi àti ẹ ṣe fún 5 years and so many months. So kémi àti ẹ náà wàá máa jà lọ́bẹ̀ yẹn, kí nǹkan má bá jà, kí má bá jà, kí má bá jà. Èmi ní life, òun ò ní life. Mo ní life. I've gotten a life. Tí bá lọ, tí bá lọ, tí bá dé, mo ní ọmọ tí máa dáná fún. Mo ní ọmọ tó yẹ pé inú mi gbọ́dọ̀ dùn láti máa bá ṣe nínú ilé. Ẹ lọ́mọ náà, kò sí ìtó bímọ nínú yín náà. So ọmọ wo lẹ fẹ́ dáná fún? Kò sọmọ kankan tẹ fẹ́ dáná fún. Kò sọmọ tẹ fẹ́ fún ní happiness náà. Ẹ lọ́mọ kankan tẹ fẹ́ fún ní happiness. Ṣé ẹ lọ́mọ kankan tẹ fẹ́ fún ní happiness? Ẹ ní. Mo ní ọmọ tó gbọ́dọ̀ wí pé mo wà happy. Kí ni Lizzy fẹ́ sọ tá àti ìgbọ́ rí tí máa máa jà lójoojúmọ́, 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 lójoojúmọ́? No, I need to reverse myself.
Number one, ó máa jẹ́ kí n lose focus láti serve Ọlọ́run mi. Ó ti yé yín sìn. Torí tí bá ń jà, tí bá ń jà, mi kì í lọ sí church mọ́. Nǹkan tó fẹ́ kí n ṣe nìyẹn, kò dẹ̀ ní possible. Èmi dẹ̀ like láti serve Ọlọ́run. Mo love láti máa gbàwẹ̀. Tí bá ń jà, kí n bá ń jà, mi kì í gbàwẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn sìn. Gbogbo nǹkan tó like nìyẹn. Síbà mi ní lè máa ṣe àwọn kinní yẹn. Ní láti reverse padà ní pé no, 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 no. Téèyàn bá sọ fún ẹ pé òun ju ẹ lọ, ṣó ju ẹ lọ nú ayé ni? Kò ju ẹ lọ nú ayé náà. Ó ju ẹ lọ pẹ̀lú èjì ni. Tẹ́sàbọ̀dù bá dákẹ́ fún òun, mọ̀ pé pèlú jẹ́ fún ẹni. Èpè ní nílùú níbi tá a ti wá ní Nàìjíríà tá a ti wá, we have to respect elders. Ah, ẹ dẹ̀ fira yín jà. Èwo ni Sisi Alágbo, Sisi Alágbo gan? Ẹ fira yín jà. Tẹ́ bá fira yín jà, ó wà òkè. Ẹ a máa máa rẹ́rìn. Bọ̀ Sisi Alágbo, Sisi Alágbo, Sisi Alágbo. Tá bá lọ sí platform ilé tẹ́ tí wà tí Dorcas ń jà, Sisi Alágbo ni. Ẹ sọ nǹkan míì, ẹ bá wa sọ nǹkan míì, ẹ fi nǹkan míì búra yín. Èmi ò dẹ̀ ready láti sọ fún Esabod kó dákẹ́. Mo ò ní sọ bẹ́ẹ̀ fún láíláí, torí mi fẹ́ gba ìpè àgbàlagbà, torí mi náà gbá aládùúrà kí n dé èjì Esabod, kí n dẹ̀ jù bẹ́ẹ̀ lọ lórúkọ Jésù. Ìwọ tó jẹ́ ọmọdé yẹn tó ò fẹ́ gbọ́ yẹn, ìwọ nìkan ni màá máa sọ̀rọ̀ fún, because mo mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ, ó ń ní ẹ lára, ó ń bí ẹ nínú. Me, I don't care. Ó mọ̀ pé mi ò kí ń care, but I will say the truth. If truly you love Sisi Alágbo, èmi mọ̀ pé kò sẹ́ni kankan tó nífẹ̀ẹ́. It shall be well with every one of you. Anyway, ẹ yé ṣe flagging òṣèré burúkú yín mọ́. Fọlọ́n bẹ̀yìn ní ẹ̀kọ́ ló máa sọ pé káwọn tó ń bú Sisi Alágbo stop. Tó bá stop, wọ́n máa stop. Tó bá fún wọn evidence, wọn ní answer sí evidence yẹn. The more tó ṣe ń gbé evidence jáde, the more tó ń bẹ counter ẹ̀. Think. Think. Bẹ́ẹ̀ni, ah, mo dẹ̀ love ẹni yìí o. Ok, ṣe bóun kọ̀ láti dákẹ́. Wo jẹ́ ń fílẹ̀ jà o. Tèmi bá dákẹ́ nǹkan, kí ló wà mí? Ta ló fẹ́ pa mí? Àwọn èèyàn bínú nígbà yẹn, mo rò pé kí ló ń ṣàwọn ilé. Ẹ lọ jàre, nǹkan tẹ́ medication ti yín nìyẹn. Ẹ bọ́ síta, ẹ máa lọ máa reply Lizzy. Kí ló pè mí àti yẹn? Boyfriend mi gan ò believe ẹ, kò believe ẹ, kò believe ẹ pé mo máa dákẹ́, kò nígbàgbọ́ ẹ. Inú ẹ̀ dùn gan ni, kò believe ẹ. Mo ní mo máa dákẹ́ fún, of course. Ṣé wo believe pé mo máa dákẹ́ fún? Mo ní mo máa dákẹ́ fún, of course. Èèyàn kan wà tí mo block títí di ọ̀la. Kò sí show tí Lizzy máa ṣe fún mi tí ò ní wá sọ fún mi. Mo block ẹ ni. Mo ti sọ fún lálàkọ́kọ́, sọ fún lẹ́lẹ́kejì, màá fẹ́ sọ fún tó six times. Mo block ẹni yẹn ni. Because mi kì í wo Lizzy. Tèmi àti ẹ bá ń jà, mí ní lórí platform ẹ. Kò sí nǹkan tó fẹ́ wá ṣe lórí platform ẹ. Mo kì í wò, so mi ò lè gbọ́ nǹkan tó ń sọ. Ó di dandan, èèyàn ló máa sọ fún mi. Tó bá dẹ̀ sọ fún mi, tí bá sọ fún ìwọ tó bá súnmọ́ mi tó sọ fún mi, mo máa sọ fún ẹ pé mi ò fẹ́ gbọ́ mọ́. Tó bá tún sọ, tó bá tún sọ fún ẹ, the next thing tí máa ṣe, máa block ẹ. Ibikíbi tẹ́mi àti bá ti ń sọ̀rọ̀, máa block gbogbo avenue tó lè get to me, máa block ẹ. Tí èmi fún wa bá ti pinnu pé kíní mo fẹ́ ṣe mọ́, tí àwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tó máa ń ṣe, tó yẹ pé mo dẹ̀ wà láàrin àwọn tó ń ṣe, máa kúrò láàrin wọn, mi ní bá wọn ṣe mọ́, tó èmi ìfẹ́ kán fà mí sínú ìpadà. Ta ló ń sọ sòtọ́ nínú orí Facebook? Gbogbo yín, irọ́ lẹ̀ ń pa náà, irọ́ lẹ máa ń pa, irọ́ lẹ máa ń fi ń ba tèèyàn jẹ́, irọ́. Oh guys, ẹ má bó èèyàn bíbá ayé jọ, ayé yín á da o. Má jẹ́ kí ẹ má bà tẹnì kankan jẹ́ ń bí o. Ayé yín ò ní bàjẹ́ o. Ẹ jọ, àwọn ìjà ń bí o. The only thing náà tí mo bá Dorcas sọ náà ni wàhálà tiẹ̀ nìyẹn. Tó bá gbọ́, tó bá gbọ́, wàhálà tiẹ̀ nìyẹn. Kó continue, kó máa ṣe flagging lọ. Mo pé wọ́n ti ẹ̀ lẹ́bí nínú family yín tó sọ pé is that how to disperse àwọn tó ń ṣiṣẹ́ fún Dorcas lélẹ̀. Ó sì kó lórí péjì tèmi.
Mi ìmọ̀ ìyá ẹ rí. Ó sì lọ. Nígbà tó jẹ́ pé àlùmọ́ ń jèrè ni ẹ, ó ti gba 5,000. Ó di dandan kó o sọ fún Dorcas pé ẹ̀dá tó bá disrespect ẹ, ó yẹ kó disrespect ẹ. Ó yẹn náà wà òkè kó ṣì kó lórí péjì tèmi. Èmi ò mọ̀ bóyá ó disrespect rẹ̀ àbí kò disrespect rẹ̀. Èmi mọ̀ pé ó ní láti dákẹ́ ni. Omi gbóná kọ́ tí òkun bá ń wó yaya, tọ́sàn wó yaya, a nídìí láti àbí wàá lè ṣe máa ń po owó yẹn ṣá. Èèyàn kan máa jẹ́ wúẹ́, èèyàn kan gbọ́dọ̀ jagun tán ni. Ọ̀gá méjì ò lè wà nínú ọkọ̀ kan náà. Ẹ̀ǹdì kìíní ò dẹ̀ ní da. Àwọn tẹ́ máa kó bá ní Sisi Alágbo. Sisi Alágbo tí ó ti débì kan nínú ayé, ẹni tẹ́ máa kó bá nìyẹn. Tẹ́ wá jẹ́ kí gbogbo customer ẹ̀ kó sá fún. Kóhùn yìí kẹ́ máa sọ pé gbogbo review ayé lọ ti fún Sisi Alágbo. Àwọn tó customer tó bá fẹ́ dúró ni wọ́n máa dúró. Ẹ fẹ́ ba ayé ẹ̀jẹ̀ ni. Èmi tó bá yẹ, ẹ máa gbégbá bára fóun náà, àbí ẹ máa sọ pé ẹ̀ǹdẹ̀ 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 ẹ gbégbá bára fún, àbí nǹkan tẹ́ ẹ máa sọ kọ́ nìyẹn? Ẹ máa sọ pé last last ẹ máa gbégbá bára fún. Nǹkan burúkú dẹ̀ lè ṣe ẹni yẹn. Ṣé elder nìyẹn? Ṣé elder nìyẹn? Ó tì ẹ̀yin aṣòṣì máa mọ̀ yẹ kàn máa àwọn people yìí wọ́n tún ẹni o, torí 5,000 tó ń fún wọn. I'm telling you, wọ́n tún ẹni because of the money tó máa ń fún wọn. Àlùmáńjìrì làwọn eléyìí o. Ó ti yẹ ń sìn àwọn ọmọ tó wà létí àkìtàn ti yẹ máyì kan balẹ̀ ayé ẹ̀ jẹ́ ju bẹ́ẹ̀ yẹn lọ o. Tiẹ̀ máyì kan tiẹ̀, máyì kan tiẹ̀, máyì kan pè é lórúkọ torí ẹ̀ máa wú, orí ẹ̀ máa wú, orí ẹ̀ máa wú bí gàrí fọ̀. Má dá wọn lóhùn, ayé àwọn lè ti bàjẹ́. Tẹ́sábọ̀dù bá sọ pé kán wá gbowó, wọn á lọ síbẹ̀ lọ gbowó. Ó ti yẹ. Hear me and hear me well. Wọ́n á lọ síbẹ̀, wọ́n á change profile mi, wọ́n á lọ gbowó. Ṣáwọn yẹn ló fẹ́ máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu? They are lying to you. Let me tell you one thing. Ó ti yẹ ń sìn, use your head. Ó ti yẹ pé mo mọ̀ pé ó like wàhálà. Wàhálà ní oúnjẹ, that's your food. Ìyẹn Dorcas yẹn, wàhálà ní oúnjẹ. Má jẹ́ kí ọ̀rọ̀ yìí jẹ́ kó jẹ́ saga. Ó ti wo show Yèyé Kúdí, ó ti wo show wọn. Mi ò wo show yẹn. Tó bá wo show yẹn, ó yẹ kó ti surrender by now. Ó yẹ kó ti surrender. That is not love ló ń show fún Sisi Alágbo. It's not love. Ó ṣe love ló ń show, ó ṣe love ló ń show fún. Ó dàbọ̀, wàhálà tí ń nìyẹn. Nǹkan tó bá wù yín kẹrí nípa Esabod, I'm not talking about Esabod. Ó ti yẹ yín sìn. Esabod mi ò lè bẹ Esabod sọ̀rọ̀. Ẹni tẹ́mi lè bá sọ̀rọ̀ òun ni ìwọ. Ó dẹ̀ yẹ ẹ. So tó bá wù yín kó bínú, tó bá wù yín kó má bínú, alálàlálá. O ti rí nǹkan tó ti fẹ́ ṣẹlẹ̀ ń sìn. Ṣe ti rí ń sìn? O ti rí pé P&P ń sìn, o ti fẹ́ kí òun àti Esabod kan jà. Is that P&P? Mo fọlọ́run bẹ̀yìn, Ọlọ́run mo fi bẹ̀yìn. Bíbí kíbi tí a bá wà tẹ́ bá ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ má jà torí ẹnì kẹ̀kan. Ẹ rántí pé saga lélẹ̀. Ó ti yẹ yín sìn. Mo tiẹ̀ mọ̀ yín dáadáa pé ẹ máa lo sense yín. I'm very very sure pé ẹ máa lo sense. Ẹ má jà torí anybody o. The same person tẹ́ ti torí ẹ̀jẹ̀, ó sì máa bá yín jà. Ẹ mọ̀ pé saga tó máa ṣe ń ṣe ní wọ́n nìyẹn. The same anybody tẹ́ bá ti torí ẹ̀jà, ó sì máa wá bá yín jà. So please don't lose for focus. Ẹ má jẹ́ kí anybody kó jẹ́ kẹ́ bẹ́ẹ̀ ní kankan jà. Mo fọlọ́run bẹ̀ yín. Ó ti yẹ yín sìn. Ẹ má gbè lẹ́yìn ẹnì kankan. Ìdá ìyá Ikimọ́ ni o, ìdá Sisi Alágbo ni o, ẹ má gbè lẹ́yìn anybody. Don't be a speaker to anybody, regardless anything tó bá wà lẹ́yìn àti ẹ̀yìn àti ẹ̀. P&P, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ jọ, nǹkan tó ti bàjẹ́, tó ti lọ, ẹ má jẹ́ kó tún wú jáde mọ́. Ọlọ́run ni mo fi bẹ̀ yín o. Ọlọ́run, this is 2026. Ìbànújẹ́ ó kéré ó wọlé, kò ní déwájú yín o, because àwọn náà, gbogbo nǹkan tó máa lò fún yín lẹ́yìn, wọ́n sì ń bọ̀ wá lò fún yín o. Ó máa kó gbogbo ẹ̀dá ní tó sì máa lò fún yín lọ́la ni o. Ẹ ti mọ bí gbogbo wọn ṣe ń ṣe. P&P, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ jọ, ẹ jọ, ẹ má jà. Ẹ má ti torí ẹnì kankan jà. Ìfẹ́ wo ló fẹ́ wà ń bẹ̀? Eré kí labjá yín fẹ́ máa bẹ́kùn jẹ? Ṣé ká lọ gbé gbogbo ẹ̀ wá? Ṣé ká lọ gbé wá? The same person tẹ́fẹ́ ti torí ẹ̀jà, the same person tó gbójú yín síta náà ni. Ṣé kò yẹ yín sìn? Ẹ jọ̀ọ́ o, P&P, ẹ jọ̀ọ́, ẹ ronú dáadáa o. Ẹ ronú dáadáa. Ẹ má jà torí ẹnì kankan o. Ó sì yẹ yín sìn. Torí ẹ ní níyàwó lé tẹjọ ṣe situation tó wá gbé fídíò yẹn síta. Ó ti yẹ yín sìn. Ẹ má support ẹnì kankan. Ẹ má dá sí rárá. Ẹ má dá sí rárá. Ẹ jẹ́ kán rí i pé ẹwẹ́ kọ̀ọ̀kan àti ìyá Ikímọ́ o àti Sisi Alágbo, ẹ má jẹ́ kẹ́ni kankan jẹ́ ọ̀tá yín. Ẹ má dá sọ́rọ̀ wọn. Èyí tó bá fẹ́ bú Esabod, ẹ jẹ́ kó lọ bú. Ẹ má máa ṣe show kan bú ẹnì kankan lórí péjì yín. Ẹ má jẹ́ ọ̀rẹ́ fún anybody. Ẹ jẹ́ kán gbé àgbélébù wọn. Ẹ má jẹ́ kán sọ ẹrù tó ti wúwo tó ń rù kiri. Ẹ jẹ́ kán máa wo ẹrù wọn kiri. Ẹ má jẹ́ kán sọ̀kalẹ̀ lórí péjì yín. Ẹ jọ̀ọ́. Tí kò yé yín? P&P, ẹ jọ̀ọ́ o. Lórí táwọn people yìí bá jà tán, wọ́n sì máa wá bá yín jà. Wọ́n yẹn máa ń ṣe nìyẹn. Kò sẹ́ni tí wọ́n ń bá jà. Gbogbo èèyàn ló máa ń bá jà káàkiri. Wọ́n gbọ́dọ̀ ṣe saga. Kéèyàn gbèjà yín sínsìn, ó sì máa bẹ́ẹ̀ nìyẹn jà. Kí wá ní ọ̀fà nínú èje? Kí ló dé tẹ́ ìkúkú máa jọ́ta títí láíláí? Kí ni ọ̀fà nínú èje? Ẹ má jẹ́. P&P, kò ní bàjẹ́ fún yín. Gbogbo bí kíbi tẹ́ bá wà lórí igun mẹ́rin àgbáyé, kò ní bàjẹ́ fún yín.
Kò ní korò fún yín lórúkọ Jésù. Ìkorò ní wọlé ayé yín. Fọlọ́ǹbẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ la ojú yín lẹ̀ dáadáa. Don't support blindly. None of them worth it. Kò sẹ́ni tó worth it. Àtẹ̀ntẹ́ fẹ́ support gangan kò worth it rárá. Deadly killer ni. Ó ti yé yín sí. Kòkòrò ajẹnu wọn ni. Fọlọ́ǹbẹ̀ yín o. Ẹ jọ̀ọ́, ó dàbọ̀. Yẹ saga náà ni, àbí kí ló ń pè saga kan ló ń pè saga ni, saga náà ni. Ẹ má búyàn bí o. Fatim, kí ni ìyẹn kọ́ ń tiẹ̀? Kí ni ìwọ Fatim yẹn kọ́? Ẹ má búyàn ọ̀sẹ̀ ẹ kì í gbọ́wọ̀n náà ayé yìí. Fatim yẹn tiẹ̀ dànù. Oníṣe lówó òṣì ló kù tó ń ṣe. Oníṣe tí ló ń kọ́ mi. Fatim, jọ̀ọ́ má bínú, mo ti delete comment yẹn. Àbáyọ̀ jà ń bíbá. Ẹ máa fi ọgbọ́n kọ comment. Ẹ bá ti lórí platform, ẹ comment ọkàn yín fún wọn. Ẹ bá lórí platform bíbá, ẹ fi love comment bíbá. Ọlọ́run mo fi bẹ̀ yín o, ẹ jọ̀ọ́. Tí bá bá Dorcas sọ̀rọ̀ tí ò bá gbọ́, wàhálà tiẹ̀ nìyẹn. Èmi ò bẹ́ẹ̀ nìkankan jà mọ́. Everybody ni mo love. Tí yẹn sìn, wàhálà tiẹ̀ ni. Wàhálà nítorí pé mo mọ̀ pé ìlú tí orin ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò ń ṣe nǹkan tó like nìyẹn. Tó bá jẹ́ pé nǹkan tó like ní á ti comment, but kò ń ṣe nǹkan tó like. Ó ti yẹ yín sìn. Èmi ò dẹ̀ ní down to that toe. Èmi máa máa pẹ̀kun sí ẹni kùn náà ni ní kí Ọlọ́run ọba tó dá ìsílẹ̀ ayé kó jẹ́ kó gbọ́. Torí tó bá gbọ́, òun ni wàhálà yìí máa fi tán. Tó bá gbọ́, wọn máa continue. Tí yẹn ń sìn, ó ní láti gbọ́. Èèyàn tí èèyàn bá nífẹ̀ẹ́ sílẹ̀, èèyàn máa ń bá sọ òdodo ọ̀rọ̀. Bọ́ ò ní fẹ́ gbọ́. Ọlọ́run tó dẹ̀ dá ẹ ló dá everybody. Ó dá ìsìn ọ̀rẹ́ mi ta lọ. Èmi ò lọ́rẹ̀ẹ́ lórí social media o. Èmi ò lọ́rẹ̀ẹ́ o. Ìyá mi àti bàbá mi ló wà lórí social media o, àti àwọn ẹ̀gbọ́n àbúrò. Mi ò lọ́rẹ̀ẹ́ o. Mi kẹ̀, mi ò ṣọ̀rẹ́ mọ́ Facebook o. Mi ò fẹ́ wà láàmú. Tí bá kàn wípé ah, kí kíní tí mo sì ní sí ẹ yẹn, òun máa fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ kí kíní yẹn. Torí peace tí mo enjoy yìí, ah, mo ti enjoy yẹn jù. Mo like ẹ. Tó bá test the peace, ò ní lọ sí pieces mọ́. I'm telling you. Tí wàá sùn, tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Wàá sùn, wàá sùn dáadáa. Kó má jẹun gan, wàá sùn, wàá sùn dáadáa. Inú á dùn kó sùn. Mo fi ń sílẹ̀ jà. I love you o. Mi ò hate èèyàn o. Dorcas, má lọ máa ronú bí ẹni tí nǹkan ń ṣe lórí o. Kó kàn gbọ́wọ́ mi lè ní fẹ́ kó dẹ̀ change. Má jà mọ́. Kò sí nǹkan tó fẹ́ gain.
Bíbélì gan sọ, ó lẹ́ni tó dúró kó dúró kó má bàa yọ̀
Tó bá wùn ẹ́ kó manipulate ọ̀rọ̀ mi, Ọlọ́run rí ẹ wà tọ́lọ́run
Ẹni bá dúró ti wípé òun fẹ́ jàjàgbara fún ìran òun láti bọ́ nínú ìgbèkùn, kó dúró re, kó má bàa yọ̀ ṣubú. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ wá ra ohun tí mò ń tà. Mo fi Elédùmarè bẹ̀ yín. Èmi ò ṣakọ, mi ò fi gárá sí i torí mi tí ì yò. Èèyàn tó bá ti yó ló máa gara. Ẹ wá ra ohun tí mò ń tà. Gbogbo lòwò Lady K African Store, gbogbo lòwò Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá ní the mist cream, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ cream tí mò ń lò, wà láìtàlẹ̀, ó wà available. Tó máa yà yín lẹ́nu pé ṣé ohun tí Lady K lò ní? Yes, which I'm proud of it because skin mi super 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 super. Àfijọ́ tí bá lo kámẹ́rà fóònù tí kámẹ́rà ò bá gbádùn lẹ́ máa rí ibi tí máa dúdú bàlàbàlà, but without that, the skin is super. Yes, I'm proud of it. No filter, ó super. Mi ò dẹ̀ tọ́nà yẹyẹyẹ. Ẹ̀yin náà kú tiẹ̀ mọ̀ pé náà ṣọ́ọ̀bù mi kò fi bẹ́ẹ̀ bright bí alára ẹ̀, kò fi bẹ́ẹ̀ bright bí alára. Èmi ò dẹ̀ tí ní $450 tí n fi ṣe náà tó máa fi bright. Tí bá ní 450 yẹn, wàhálà ìmọ̀ ní ohun tí máa fi ṣe. Ẹni bá bá mi ṣe náà síbi tó máa bright, $450 ló fẹ́ gbà. Ayé ò tí ì yọ. So mo sọ eléyìí kẹ́ lè mọ̀ pé no be filter. Ẹ̀yin tẹ́ bá lè ra àwọn cream tẹ́ fẹ́ fi glow skin yín, àwọn cream lóríṣiríṣi tẹ́ fẹ́ lò sí àgọ́ ara yín, ìbàjẹ́ face cream, mo ní àwọn face cream tó super, mo ní face soap tó super. Ẹ lówó kẹ́ ríṣẹ́, kẹ́ mọ̀ pé yes, ó kọjá àfẹnuròyìn. Kẹ́ mọ̀ pé yes, ó ṣe kí ni mo pè é, ó kọjá àfẹnuròyìn. Ẹ lò ó káwọ̀ yín jáde. Ẹ lò ó kó mú yes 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 lágọ̀ọ́ ara yín. Tí ẹ bá jẹ́ èèyàn dúdú tí ẹ fẹ́ maintain black yín, mo ní cream tẹ́ máa lò. Tí ẹ bá jẹ́ kò dúdú kò pupa, mo ní cream tẹ́ lè fi maintain ẹ̀. Tẹ́ bá wá jẹ́ pé pupa tó ti ṣá, tó ti wó rakọ̀rakọ̀, ẹ pè mí, màá send cream sí yín.
Màá dẹ̀ fún yín ní date and time. Ó tó máa fi dìgbà báyìí, pè mí kẹ́ fún mi review. Skin yìí máa ti jáde padà, á ti mú yes, gbogbo rakọrakọ yẹn á ti disappear. Àbẹ́ ìwà jẹ́ni tó yẹ pé ẹ ti ní skin rashes, skin infection lóríṣiríṣi, mo ní gbogbo ní ṣe cream tẹ́ lè lò tó dáa, tó wà padàdà, ó wà available. Àbí ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé dark knuckle, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn oil tẹ́ lè lò, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn shower gel, bí ẹ̀yin fẹ́ lo set, both the cream and the gel àti shower gel kó jẹ́ kankan náà, mo ní. Ẹ̀yin tẹ́ bá nídìí the same oil and cream, ó wà. Àwọn cream tó wà òkè dáadáa, tó wà pa gidi, pẹ̀lú àwọn ọṣẹ ìwẹ̀ lọ́lọ́kan òjọ̀kan àtàwọn face cream gidi, gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Ó wà ní Lady K African Store. Ọjà mi ò dẹ̀ wọ́n. Èyí náà kúkú mọ́ mi lánàá kó tó dé ni. Ọjà mi ò wọ́n torí pé kí ni? Àánú mo rí gbà, àánú mo rí gbà, àánú mo rí gbà lọ́wọ́ bàbá. Àánú mo rí gbà, Olúwa ṣeun. Àánú mo rí gbà o. Àánú mo rí gbà, àánú mo rí gbà, àánú mo rí gbà lọ́wọ́ bàbá. Àánú mo rí gbà lọ́wọ́ ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi àti Ọlọ́run mi. So anything tẹ́ bá fẹ́, ẹ pè mí, ó wà available. Bí ò ṣe kò gbà, ó wà available. Tó bá wá jẹ́ aṣọ náà ni, aṣọ wẹ̀ o, àkógbá aṣọ ńlẹ̀ o, ìtọ́ ti rán ó wà, èyí tí wọ́n ti rán ó wà. Bójá gègé búrẹ́dì ni àti iṣu ewùrà tó tú dáadáa, ó ń bẹ́ Lady K African Store. Ògúnfe aláwọ̀ ẹsẹ̀ ògúnfe ó wà ń bí pọ̀mọ́ Ìjẹ̀bú, soak one, kì í ṣe dry one, mi ní dry one mọ́, ó wà. Àwọn spiritual items ó wà. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ológo lólógun, ogun dẹ̀ máa ń léèyàn wọnú ògo ni téèyàn bá ti mọ̀ nǹkan tó ń ṣe. Ogun ó máa ń léèyàn wọnú ògo ni tí èèyàn bá ti súnmọ́ Ọlọ́run, tó mọ̀ nǹkan tó ń ṣe, tí kò fira ẹ̀ sílẹ̀, tó dira. Àwa àti ogun la jọ wáyé àti ògo. Ní agbára Ọlọ́run, ogun á fàyè wa sílẹ̀, ògo Ọlọ́run á fọhùn nínú ayé wa. Ṣẹ́rí nílé ayé, àdúrà kì í pọ̀ jù, àdúrà kì í pọ̀ jù. Èèyàn gbọ́dọ̀ máa gbàdúrà, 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 gbàdúrà. Bíbélì gan sọ, ó ní ẹ máa ṣọ́nà kẹsì máa gbàdúrà, ẹ máa ṣọ́nà kẹsì máa gbàdúrà. Ta ló lè mọ ìgbà tàbí àkókò tọkọ ìyàwó lè dé? Ẹ máa ṣọ́nà. Kì í ṣọkọ ìyàwó Jésù nìkan o, kò sẹ́ni tó mọ̀gbà tí àkókò tí Sátánì náà máa gbé tiẹ̀ dé o. Òun ló ṣe ní àmọ́ ṣọ́nà, ká mọ́ gbàdúrà ní gbogbo ìgbà, nítorí búburú ní ọjọ́. Nítorí náà, ká máa fi àdúrà ra ìgbà padà. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ mo ti lọ ṣẹ́, ó ti sú mi. Ah, ogun ayé yìí yẹn, ṣọ́jọ́ kan ló débẹ̀, ṣọ́jọ́ kan ló bẹ̀rẹ̀? Ẹ wo, ẹ jẹ́ sọ story kékeré kan fún yín. Ah, program yìí tí ń gún mi nílé ìsọmọ. Ẹ kàn jẹ́ kí n ṣe náà máa kiri ká máa lọ. Program yẹn ti ń gùn. Ṣẹlẹ̀ àwọn ogun mi wà, àwọn ti program ẹ̀ 10 years, 20 years. Ogun mi ọmọ ti program ẹ̀ 30 years. Ṣẹ̀dá bí ọjọ́ ṣe ń gorí ọṣọ yẹn ló máa máa lágbára sí, ló máa máa lágbára sí, ló máa máa lágbára sí. Ọ̀rọ̀ ogun tó program yẹn wá dàbí ìgbà tó bá sókè gàrí sómi, tó máa máa wú, tó máa máa wú, tó máa máa wú. Ọjọ́ tó bá wú dé last bus stop, tó wú dé last bus stop, tí ìjọ tó sọ fún pé kó bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ̀rẹ̀, ìjọ yẹn ló máa stop àti máa wú, ló máa bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ wá wo iye days, iye hours, iye months, iye years tó fi gbàgbára kún agbára, tó fi di arega gbòǹgbò. Kẹ́yìn wá sáré lu ọṣẹ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, kẹwàá ní kò sí kankan mọ́, kẹwàá ní ọṣẹ yóò ṣiṣẹ́, ó yẹ kó ti ṣe. Àbí kẹwàá di pé ẹ, I'm just telling you this o, kẹwàá sọ pé ẹ tí bá ti lò lẹ́ẹ̀kan, kò ṣáà nídìí kí n lò mọ́. Ẹ ta ni ìbàdàjọ́ máa lò? That is why I always tell all my fans, lẹ́yìn tẹ́ bá ti rí gbàdúrà tán, ẹ máa díjọ́ lo ṣẹ́ ní ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Bí èmi ṣe máa ń give instruction fáwọn tèmi nìyẹn, ẹ̀mẹ́ta lọ́sẹ̀, so that ogun tó ṣẹ́ tó lọ yẹn kò ní ríbi rápálá sí mọ́, kò ní ríbi padà wá mọ́, ó ti lọ nìyẹn. Bọ́tẹ́ bá lọ rẹpẹtẹ, ọ̀rọ̀ ẹ̀ báyìí tó bá máa padà dé, yóò wá dàbí àgbò tó fẹ́ yèrè ní agbára lòun gan máa lọ mú wá, tó rí pẹ́yìn náà ti já, ẹ ti ń ṣáájò. Ó dẹ̀ ní mission, iṣẹ́ tó fẹ́ ṣe, kò tí ì ráyè ṣiṣẹ́ yẹn tán.
Ẹ̀yin tí wá sáré lọ fún léèwọ̀ jẹ, ó wá jápa. Tó bá máa padà, wọ́n máa wá ìdọ́bù ní in a big way. Kó bá má wá bá yín láàbọ̀, kó bá yín lákọ, kó má ríbi dé sí. Ẹ gbọ́dọ̀ máa díjọ́ lo cleanser lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Arọ́bí, back to sender, ìtúwọ́, ẹ̀yọ́nú, àgbélépọ̀ta. Ẹ gbọ́dọ̀ máa díjọ́ lo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ tí ẹ lọ ṣe àánú, tẹ́ ẹ lọ ṣe ìbùkún, ṣe rí àwọn nǹkan ìṣẹ́gun, ó ṣe pàtàkì, ó ṣe kókó, kò dẹ̀ tún gbọ́dọ̀ pọ̀ jù, níwọ̀ntún ìwọ̀nsì ni, ṣùgbọ́n ó ṣe kiri, ó ṣe pàtàkì, ó ṣe kókó láti máa lo. Àdúrà gbogbo wa gbà. Bó dẹ̀ jẹ́ àwọn nǹkan àánú náà lẹ bá fẹ́ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà available. Àwọn lọ́fíńdà lóríṣiríṣi ó wà available. Gbogbo nǹkan is available ní Lady K African Store. Àwọn fìlà wà, wig wà, jewelry wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn lace, ẹ̀yin tẹ́ bá need àwọn lace lóríṣiríṣi, any colour, ẹ pè mí, ready to wear, ó wà available. Ojú òní tì wá, mi ní wá yín tì. Ẹ má gbàgbé, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, láti bá mi share. Oṣù yìí á jọ pé fún èmi àti yín lórúkọ Jésù Kristi ti Nazareth. Ní orúkọ Jésù Kristi ti Nazareth, a máa jẹrí ọ̀tá. Lórúkọ Jésù Kristi ti Nazareth, ayé ò ní dí wa lọ́wọ́ oore. Ní orúkọ Jésù Kristi ti Nazareth, gbogbo rere tá ti pàdánù nínú oṣù kẹrin, ọba tó ń jẹ́ èmi ni èmi ni má ṣe bẹ̀rù á dá padà fún wa ní ìlọ́po ayọ̀ ní ọ̀nà tí a ò lérò nínú oṣù karùn-ún yìí lórúkọ Jésù. Àwa jọrọ àánú gbà, àní sí Ọlọ́run gbèrè tìjú, àní gbàgbà tí àdúrà lórúkọ Jésù. Àdúrà gbogbo wa gbà. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣé, ẹ ṣé. Anything tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ẹja, àwọn ẹja wa tuntun ti dé. Gẹ́gẹ́ bí mo sọ fún yín, kì í ṣe ìgbà tí ọjà bá ti dé, kì í ṣe gbogbo ìgbà ni màmá wa display rẹ̀ pé ó tún ti dé, ó tún ti dé, ó tún ti dé o, fún ìdí kan tàbí èkejì. But màmá sọ fún yín pé nǹkan báyìí ti dé. Mo lè má display ni o, mo dẹ̀ lè wá sórí live show ńgbà míì kí wá unbox ọjà fún yín pé tó àwọn ọjà tó ẹ̀ṣẹ̀ dé nìyó, but kò ní jẹ́ gbogbo ìgbà ni màá máa wá unbox ọjà ní live show fún ìdí kan tàbí ìkejì. Ojú òní tí wà lágbára Ọlọ́run. Àní fowó ara wa ṣera wa, àní gbéra wa láyé lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ó dàbọ̀.